Widowhood lifestyle. I lost my husband 2005, February 5, 2005. That is about 20 years plus now. And I was so young. I was just about 36 plus. I'm 57 by His grace now. And as at that time, it was a terrible horror on me because I was young, my husband was young. So all his family, they gang up and they said, I eat up their son. So I should please vomit their son. And I said to my immediate brother, and I said, do you see blood in my mouth? He said, we can see the traces of the blood because Yoruba people always eat people. So it was a toll on me. And I was taken to the village. One beautiful thing I see that is makes me cry every day is that they asked me to bath the cup of my husband. And I was crying and feeling cold. And I was saying, God, if truly I kill this man, let me not stay beyond days. Let me follow. And to the glory of God, I'm 20 years as a widow. And I have graduates with me. Just kind and clap for Jesus for me. Just clap for him. Few months after, my brother-in-law, they are not the same mother. He's from another mother. He came in and he said, in their land, we need to bury my husband properly. And I told him, Yoruba land, woman doesn't bury the husband. It's the family. He said, no, we need to bury my brother properly. So you are to responsible for everything. I said, if it is that, go to hell. I am not going to anywhere. I dare not follow you to anywhere. Call me whatever you want to call me. I'm going to stand on my heel and I'm going to take my stand. And what I did next is I arrested him. And I told him, you are disturbing my peace. And the police said, give her a space, let her breathe. And he gave me my space. And I stand on my leg. And I vow, I will not remarry, I will train my children. And by His grace, I have trained them. And then this boy came gradually and he packed all her brother's things. They packed all and they left me single with my children. What I did is that I held my children, and one of my daughter was saying, no, mommy, no, this, my daddy, this. I said, keep quiet. Let's move ahead. And go back us up. I started gradually, gradually, as a primary, a nursery and primary school teacher. I moved in from there, I started a business. I moved in from there, I started a fish farming. I moved in from there, I'm a professional fish processor, as you see me. I am a little exporter in my own way. The fish has NAFDAC number, and everything about me is moving. I am living in my own house. Despite all what they have done, I have my testimony full. When my first daughter graduated, she was saying, Mommy, so we can have a graduate in this time. I say yes. When my second daughter graduated, my second daughter is serving now. When she graduated, she said, Mommy, so we can become a graduate. I said yes. When my son graduated, I have three of them, two girls and one boy. He graduated as a marine engineer. He said, my mommy, so we can have graduate. I said, yes, we can. And the worst part of it is that all of them that are criticizing, they are nowhere to be.
My mother was widowed before she gave birth to me. She was carrying my pregnancy in her womb when she lost her darling husband, my father that I never got to know, and I still miss him till date. So I'm just a living testimony. I always use myself to encourage widows. And my mother is still alive. She's 90 plus.
Give me one. Nobody in the family helped. My first daughter had a master's in UK. My son is a graduate University of Port Harcourt. In short, I have four graduates. The only one, my last baby, is even doing a master's. The number four was the challenge I had. It was a sickle cell. During our time, we don't know that you have to go and do genotype. We follow law. So, but I give God all the glory. It's now 34 years, and he's still alive. That one child, after my retirement, I went naked because it's my loved one.
Every day we are in the hospital, General Hospital, Gbagada. Everybody knows me there. One time the doctor said, "Madam, he can't make it." He told the doctor, "I will walk out of this place. I will make it." Until today, my boy is sound. If you see him now, you won't even call him a sickle cell. For the past 1 year, I have not stepped my legs in General Hospital. People have been coming to me, "Christy, you are a dying girl now. I'm a chef. You are a dying girl. Why not look for a man? Marry now. You can't stay alone like this." I said, "Daddy, no vessel. May I no feel marry." My children are grown up. If you see them, you won't believe they're my children. Then I one way, one man. This is my husband. How do I face the world? I won't be able to do it. Because one, my engine don't knock. I don't know when I saw the nakedness last of a man in my life. My engine don't knock. They said, "Daddy, you will get somebody when your own engine too don't knock. So we'll be doing that like this. Otherwise, you no marry." But the widow should stand and be brave. I give God all the glory. My children are up. In Jesus' name.
Terribly sick. I was in the hospital. I was at LUTH. This LUTH. It was a terrible experience. In fact, from one private hospital to another, to LUTH, we were now taken to LUTH finally. That was where I lost my husband.
I lost my husband 2 years ago. So he was sick for a long time. So at the end, his family even turned against him and it affected him. So when he passed on, the body was on me and my children. And I have only one boy. And the boy was just in the university, I think year 3. They insisted that the boy will leave school and go and carry his father's corpse and put in the mortuary. They are from Imo State. So I had to send money to him. He left Nsukka, traveled to Okigwe to go and carry his father's corpse. Anyway, long story short, God helped me. I raised all the money. My son bought his father's coffin, bought dress. We did all the things. My first daughter did all the Umuada, whatever processes. And then a day before the burial, Umuada said they don't want to see me in the village, that if they catch me anywhere close, that I'm gone. So my pastor told me, you have to go, but you go with security. So I met a friend at Alabo, and she ordered security from Okigwe. 4 armed men followed me. My children were on ground. So on getting to the village, I came with 4 armed men. That day I came like a first lady. All their mouths, pew. All the people, all the Umuada that said if they catch me, nobody could utter one word. We finished the burial and I left like a queen. Today, nobody from my husband's family is asking me, how is your son? Or how are your daughters? Nobody. It's just me, my God, and my siblings, and then friends that God has blessed me with. We're doing well. My daughters are graduated, I have graduated. My son is in his finals. To the glory of God, he will soon finish. God has been on our side. It is not easy. Oh. It can be very lonely. Very lonely, but God has been faithful. Praise the Lord.
3. When I was with my husband, we are doing well, we are okay, we are not fighting, there's no problem. When he retired from where he was working, he told me that he will be going home to prepare some farm in the village so that he can prepare things so that when I come back, me too, I was working.
Yoruba, let's see his face. Our face.
So that when I come back, things will not be so difficult for us. But unfortunately, before the work finished, because it remained like 3 years plus before I retired. I retired 2021. Me, I supposed to retire 2024.
2 years, before 2 years, 2023, they killed him. So I was preparing to follow him to village, preparing everything. They said we should arrange my things and other things so that I can be able to meet him up, so that, you know, as a man staying alone. So, but before I could finish, they killed him. They put offer and they called me to come back. So that is how I lost him. I have two girls and one boy. The boy is still in primary school. The two, one girl is not, has finished secondary school. The other one is in Yaba Tech and he has finished anyway. So that is how I see myself as a widow. But I thank God, but I'm still feeling it more because it's not easy. I'm still feeling it. When I remember the praise the Lord. That's it. Thank you.
Father to the widows. Says he has been your father, father, husband, is everything. Joseph Adeyemi to open the day for us. Any administration.
I hope those at the far end over there, I hope you are hearing me. One house, please.
Orúkọ mi ni Pastor Godwin Ọlátúndé Adétúnjì. Inú mi dùn láti rí ohun tí Serendipity Foundation tí wọ́n ń ṣe fún àwọn widows ní Nàìjíríà. They are really doing well supporting the widows. Wọ́n fún wọn lóúnjẹ, fún wọn ní aṣọ àti ohun tí ó máa mú ayé rọrùn fún wọn. Inú mi dùn láti rí pé somebody, téèyàn kan dúró láti ràn wọ́n lọ́wọ́. And mo wá fẹ́ fi àsìkò náà sọ fáwọn ìjọba wa, tá bá rí ìrànlọ́wọ́ tíjọba lè ṣe fún wọn pé kán fi ran àwọn widows lọ́wọ́ ní Nàìjíríà, it will be very nice. So I pray that the Lord bless them and keep them in Jesus' mighty name.
Mo wá fún program àwọn opó ní Ìkẹjà ní God's Wife International Widows Ministry. Mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún àkókò yìí àti fún òní. Mo dúpẹ́ fọ́lọ́run fún gbogbo nǹkan tó kọ́ wa lénìí. Because wọ́n really kọ́ wa pé kò ń ṣe pé ká máa rìn kiri bí opó, ká fi táratára ṣiṣẹ́ wa, ká dẹ̀ tọ́jú àwọn ọmọ wa.
Bá ṣe yẹ ká tọ́jú wọn, ká dẹ̀ kọ́ bó ṣe ń gba àdúrà gidigidi. Mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún mummy wa tó dẹ̀ ṣe, tó dẹ̀ open up, tó dẹ̀ ṣí program yìí lónìí.
Ẹ káàárọ̀ gbogbo ilé. Ọrùn ṣí sílẹ̀. Ní ọdún bíi 6 sẹ́yìn, mo jẹ́ opó. Ọmọ mi, ọmọ àwọn mẹ́ta wà gẹ́gẹ́ bí ẹni tó ń lọ sí school lẹ́nu. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Want to clap for a woman that is in her husband's house married? Love your sisters. Praise the Lord.
Ọlọ́run wípé mo wà lálàáfíà, àwa náà wà lálàáfíà.
How many widows here? How many widows here do not have a job? How many widows here do not have a job? Ẹ níṣẹ́ kankan tẹ́ ẹ̀ ń ṣe. Ẹ jọ ṣe lè sáré wá síbí báyìí. Ẹ̀yin tẹ́ ẹ̀ níṣẹ́ kankan, ẹ jọ ṣe lè sáré wá bíbá. Ẹ níṣẹ́, fèsì bẹ̀ yẹn, fèsì bẹ̀ yẹn. Àwọn widows, èmi kò níṣẹ́ kò wà lára yín. Paparazzi, can you face this? We are many, we don't have jobs. Photographers, are you here? You can't take picture with my staff. You will go and write down your names with Auntie Ayomi. Yes, I'm a caterer, come out.
You cook food.
You can stay together, stay together.
I am a caterer. I am a caterer. I am a caterer. I'm a widow, Funmi Babayemi. I have my job. That's why I can make shakara. Nobody can make me like ball. I'm a caterer. I can produce jollof rice, fried rice, amala gbẹ̀gìrì, ọ̀fadà, mọ́ínmọ́ín ẹlẹ́mìí méje. So, if you are a widow, make sure you are doing something. Ẹ má jẹ́ kí wọ́n máa gbá wa gẹ́gẹ́ bí bọ́ọ̀lù.
Widowhood is not an easy journey, but God will walk with you through the journey in the mighty name of Jesus.
When you started your life, you didn't start as a widow. But during the course of life, something happened to you and to your family. And lo and behold, you found yourself as a widow. And if one way or the other your husband died, should that be the end of the world? Answer me now. No. We have to move forward. Since we still have life in our being, we must move forward. Tell someone, I will move forward.
I can shout, mi ò lè pariwo tí yóò mú. When I show, for your party, oh,
Was a very stubborn man. So at the end, his family even turned against him and it affected him. So when he passed on, the body was on me and my children. And I have only one boy. And the boy was just in the university, I think year 3. They insisted that the boy will leave school and go and carry his father's corpse and put in the mortuary. They are from Imo State. So I had to send money to him. He left in Nsukka. He traveled to Okigwe to go and carry his father's corpse. Anyway, long story short, God helped me. I raised all the money. My son bought his father's coffin, bought dress. We did all the things. My first daughter did all the Umuada, whatever processes. And then a day before the burial, Umuada said they don't want to see me in the village, that if they catch me anywhere close, that I'm gone. So my pastor told me, you have to go, but you go with security. So I met a friend at Alabo, and she ordered security from Okigwe. 4 armed men followed me. My children were on ground. So on getting to the village, I came with 4 armed men. That day I came like a first lady. All their mouths, pew. All the people, all the Umuada that said if they catch me, nobody could utter one word. We finished the burial and I left like a queen. Today, nobody from my husband's family is asking me, how is your son? Or how are your daughters? Nobody. It's just me, my God, and my siblings, and then friends that God has blessed me with. We're doing well. I have my daughters are graduated, I have graduated. My son is in his finals. To the glory of God, he will soon finish. God has been on our side. It is not easy. Oh. It can be very lonely. Very lonely, but God has been faithful. Praise the Lord.
3. When I was with my husband, we are doing well, we are okay, we are not fighting, there's no problem. When he retired from where he was working, he told me that he will be going home.
Yoruba, let's see his face.
To prepare some farm in the village so that he can prepare things, so that when I come back, me too, I was working. So that when I come back, things will not be so difficult for us. But unfortunately, before the work finished, because it remained like 3 years plus before I retired. I retired 2021. Me, I supposed to retire 2024. But 2 years, before 2 years, 2023, they killed him. So I was preparing to follow him to village, preparing everything. They said we should arrange my things and other things so that I can be able to meet him up, so that, as a man staying alone. So, but before I could finish, they killed him. They put offer and they called me to come back. So that is how I lost him. I have two girls and one boy. The boy is still in primary school. The two, one girl is not, has finished secondary school. The other one is in Yaba Tech and he has finished anyway. So that is how I see myself as a widow. But I thank God, but I'm still feeling it more because it's not easy. I'm still feeling it. When I remember the praise the Lord. That's it. Thank you.
Praise the Lord. Praise the Lord. Widow in the house. Rárá, Ọ̀bàsì. Ọ̀bàsì yẹn jẹ́ ó dà ní pé two in one níbẹ̀ yẹn. Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà rere ni mí o. Mo jẹ́ ọmọ Ondo State, mo lọ fọmọ Igbo. Mo wá jẹ́ two in one. Praise the Lord. Ìrírí kékeré tí mo fẹ́ sọ nípa widowhood lifestyle. I lost my husband 2005, February 5, 2005. That is about 20 years plus now. And I was so young. I was just about 36 plus, I'm 57 by His grace now. And as at that time, it was a terrible horror on me because I was young, my husband was young. So all his family, they gang up and they said, I eat up their son. So I should please vomit their son. And I said to my immediate brother, and I said, do you see blood in my mouth? He said, we can see the traces of the blood because Yoruba people always eat people. So it was a toll on me. And I was taken to the village. One beautiful thing I see that is makes me cry every day is that they asked me to bath the cup of my husband. And I was crying and feeling cold. And I was saying, God, if truly I kill this man, let me not stay beyond days. Let me follow. And to the glory of God, I'm 20 years as a widow. And I have graduates with me. Just kind of clap for Jesus for me. Just clap for him. Few months after, my brother-in-law, they are not the same mother. It's from another mother. He came in and he said, in their land, we need to bury my husband properly. And I told him, Yoruba land, woman doesn't bury the husband. It's the family. He said, no, we need to bury my brother properly. So you are to responsible for everything. I said, if it is that, go to hell. I am not going to anywhere. I dare not follow you to anywhere. Call me whatever you want to call me. I'm going to stand on my head and I'm going to take my stand. And what I did next is I arrested him. And I told him you are disturbing my peace. And the police said, give her a space, let her breathe. And they gave me my space. And I stand on my leg. And I vow, I will not remarry, I will train my children. And by His grace, I have trained them. And then this boy came gradually and he packed all her brother's things. They packed all and they left me single with my children. What I did is that I held my children, and one of my daughter was saying, no, mommy, no, this, my daddy, this. I said, keep quiet. Let's move ahead. And go back also. I started gradually, gradually, as a nursery and primary school teacher. I moved in from there, I started a business. I moved in from there, I started a fish farming. I moved in from there, I'm a professional fish processor, as you see me. I am a little exporter in my own way. My fish has NAFDAC number, and everything about me is moving. I am living in my own house. Despite all what they have done, I have my testimony full. When my first daughter graduated, she was saying, Mommy, so we can have a graduate in this time. I say yes. When my second daughter graduated, my second daughter is serving now. When she graduated, she said, Mommy, so we can become a graduate. I said yes. When my son graduated, I have three of them, two girls and one boy. He graduated as a marine engineer. He said, my mommy, so we can have graduate. I said yes, we can. And the worst part of it is that all of them that are criticizing, they are nowhere to be.
Orúkọ mi jẹ́ Christy Phillips. I'm a member of God's Wife Widow Ministry. So I think it's a very good development fún àwọn obìnrin, àwọn opó. But tó bá wá, tó bá ń gbọ́rọ̀, ó máa help wọn dáadáa. Ó máa help wọn dáadáa. Like gbogbo testimony tí wọ́n give níbẹ̀ yẹn sí, tó bá wà níbẹ̀, tó bá ń gbọ́, á encourage wọn. Wọ́n nígbà tó jẹ́ pé tó bá jẹ́ opó, kò yẹ kí ó bẹ̀rẹ̀ sí máa tọrọ owó lọ́wọ́ àwọn èèyàn pé àwọn ọmọ mi ò tí jẹun, àwọn kinní kan. You have to be hard working. Èmi tí mo wà níbí báyìí, chef lèmi. You have to be very hard working so that wọ́n á lè tọ́jú àwọn ọmọ yẹn, because ọ̀sọ́kùnrin kan ta. Wọ́n ní wọ́n á rí ẹ pé opó ni ẹ́, wọ́n á máa sọ̀rọ̀ gidi fún ẹ pé wọ́n love ẹ, wọ́n ṣe kíní kan. Kò sí love níbi kankan mọ́, wọ́n á kàn máa lò ẹ nílòkulò ni. Wọ́n máa fi ẹ practice blue film. So mo advice àwọn obìnrin kí wọ́n tọ́jú ara wọn, kí wọ́n mú Ọlọ́run dání pẹ̀lú àwọn ọmọ. With that, you will surely succeed. My name is Christy Phillips.
Mo jẹ́ Mrs. Onyekachukwu James. Mo wá fún program àwọn opó.
ní Ìkẹjà ní God's Wife International Widows Ministry. Mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún àkókò yìí àti fún òní. Mo dúpẹ́ fọ́lọ́run fún gbogbo nǹkan tó kọ́ wa lénìí. Nǹkan tó really kọ́ wa pé kò ń ṣe pé ká máa rìn kiri bí opó, ká fi táratára ṣiṣẹ́ wa, ká dẹ̀ tọ́jú àwọn ọmọ wa bá ṣe yẹ ká tọ́jú wọn, ká dẹ̀ kọ́ bó ṣe ń gba àdúrà gidigidi. Mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún mummy wa tó dẹ̀ ṣe, tó dẹ̀ open up, tó dẹ̀ ṣí program yìí lónìí. Èmi ni Mrs. Onyekachukwu James.
Laundry. And I was married to a big doctor, but I was doing laundry. I will wash. He will iron for me and package them. All the bankers in B, I brought their dresses to me. I washed them, and I'm still washing till tomorrow. I give money to somebody to iron and give to people. Hello, God's Wives International. How many people remember that I still do house cleaning? House cleaning. I still do house cleaning for people. I still do house cleaning, oh. When I hear they will give me 30,000 naira to clean a bungalow, mo ti lọ síbẹ̀. Mi ní sọ fún yín kí n tó lọ. Because money will come from it. Mama Fowowe, you are welcome, ma. I am an entrepreneur. I am a distributor of products. I'm a network marketer. A lot of you cannot be bringing people. When I bring people, I get paid. So I do so many things. My father will always say, gbogbo nǹkan tó ń ṣe ní ìwọ ọmọ yìí. I have that I work with my hands. Financial empowerment is if you know how to do ọṣẹ, liquid soap, you are empowered. If you are a photographer, you are empowered. If you are a teacher, you are empowered. A toilet cleaner. Me, I can clean toilets like anything. I can clean. You know how to wé gèlè. Wọ́n ti bẹ̀rẹ̀ ìjà lọ́ọ̀kan yẹn o, wọ́n ti bẹ̀rẹ̀ ìjà. Àwọn God's wives, wọ́n ti ń jà, wọ́n ti ń jà. They walk to that side and they are wondering what is wrong with this woman. What is wrong with this woman? That time opportunity came that if you can sweep so many meters, you will be paid so, so, so. I want to do it. I want to do it. Empowerment is if you can help somebody, be the PA to somebody, tell that rain not to follow. My dear sister, where are you? Financial empowerment, how do you understand it to be? Face people, face people, face people, please.
My name is Titiloye Akinbola. My understanding about financial empowerment is when you have a small scale business, when you were called for a training, when they train you to do any kind of business like soap making, as our mommy has said before, because at times they do call us for financial empowerment in our own widows celebratory. Olori do call us, anybody that need training for soap making, gele, food cooking, catering, buns, maybe puff-puff, anything. So you will come. When they train you, at times they will give you small money to establish yourself, to be able to start that business without forgetting what you have learned. So I'm a widow. Even when my husband died, I have a financial problem. That is that time they said that maybe anybody that will do LAWMA. So I joined LAWMA. I normally sweep the road. So if during that processing, in LAWMA work, I bought a site, I started building a house. In LAWMA work, LAWMA sweeping, I was sweeping the street in Alimosho area.
So that's what I understand about.
Thank you very much. Clap for her. Yeah. MC, permit me to do something. Okay. How many widows here? How many widows here do not have a job? How many widows here do not have a job? Ẹ níṣẹ́ kankan tẹ́ ẹ̀ ń ṣe. Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè sáré wá síbí báyìí? Ẹ̀yin tẹ́ ẹ̀ níṣẹ́ kankan, ẹ jọ̀ọ́, ṣé ẹ lè sáré wá bí? Ẹ níṣẹ́, fèsì ibẹ̀ yẹn, fèsì ibẹ̀ yẹn. Àwọn widows, èmi kò níṣẹ́, ṣé mo wà lára yín? Paparazzi, can you face this? We are many, we don't have jobs. Photographers, are you here? You can't take picture from the back. You can't take picture from the back. Okay. Others say we don't have any job.
Any job.
We don't have
Any job. We don't have any job.
job.
We don't have any job. We don't have any job.
You will go and write down your names with Auntie Ayomikun. Look at Auntie Ayomikun. All of you that do not have jobs, go and write your name down with Auntie Ayomikun. Look at her, she's the one raising her hand. Go and write your names down with Mommy Ayomikun. So go back to your seats.
Orúkọ mi ni Pastor Godwin Ọlátúndé Adétúnjì. Inú mi dùn láti rí ohun tí Serendipity Foundation tí wọ́n ń ṣe fún àwọn widows ní Nàìjíríà. They are really doing well supporting the widows. Wọ́n fún wọn lóúnjẹ, fún wọn ní aṣọ àti ohun tí ó máa mú ayé rọrùn fún wọn. Inú mi dùn láti rí pé somebody, téèyàn kan dúró láti ràn wọ́n lọ́wọ́. And mo wá fẹ́ fi àsìkò náà sọ fáwọn ìjọba wa, tá bá rí ìrànlọ́wọ́ tíjọba lè ṣe fún wọn pé kán fi ran àwọn widows lọ́wọ́ ní Nàìjíríà, it will be very nice. So I pray that the Lord bless them and keep them in Jesus' mighty name. Orúkọ mi ni again Pastor Godwin Adétúnjì. Bless you.
Orúkọ mi ni Ìyáàfin Adétutù Olúrẹ̀mílẹ́kún Ọ̀ṣọ́sànyà. Mo jẹ́ igbákejì èyí tí òyìnbó ń pè ní vice chairman, igbákejì NGO yìí, Serendipity House Widows Foundation. Ilé-iṣẹ́ yìí, ilé-iṣẹ́ náà la máa pè é, though kò NGO, ilé-iṣẹ́ tó jẹ́ pé wọn ò ṣe é pé kán máa jèrè, wọ́n máa ń ṣe é fún títọ́jú àwọn èèyàn ni. Ó ti wà, ó ti kọjá 30 ọdún ńsìnyí tó ti wà. Ọkọ convener, olùdarí tán ti di olóògbé, kí Ọlọ́run kó dẹlẹ̀ fún wọn. Ọkọ wọn ná bẹ̀rẹ̀, èmi náà dẹ̀ jẹ́ ẹni tó ṣẹ̀ṣẹ̀ wọlé ọkọ ńgbà yẹn, tí gbogbo wa dẹ̀ ń tẹ̀lé àwọn daddy, tá dẹ̀ ń bá wọn ṣé, à ń bá wọn ṣé. Mo rántí pé àwọn ọmọ tí mo tiẹ̀ bí ńgbà yẹn, wọ́n ti méjì nínú wọn ti wọlé ọkọ, so ẹ lè mọ̀ pé ó ti pẹ́ tí ilé-iṣẹ́ yìí ti wà. And nǹkan tí daddy máa ń sọ náà ni pé opó, gẹ́gẹ́ bí ìwé mímọ́ ṣe sọ, ìwé mímọ́ tàwa Kìrìsìtẹ́nì, mo dẹ̀ mọ̀ pé ẹ̀yà kejì náà máa sọ bẹ́ẹ̀ pé opó, ìyà ò gbọdọ̀ jẹ opó, torí tí opó, ọgbẹ́ ọkàn opó, ọgbẹ́ ọkàn Ọlọ́run ni. So a dẹ̀ à ń báṣẹ́ yẹn lọ kó tó di pé Ọlọ́run wá pe àwọn daddy sọ́dọ̀. A ò tiẹ̀ rò pé ó máa ṣẹlẹ̀ nígbà tó ṣẹlẹ̀. Ìgbà yẹn olórí wá di àwọn gbogbo wá di pé àwọn ni wọ́n wá ń dá ṣe iṣẹ́ yẹn lọ. Èmi wà nídìí iṣẹ́ ìjọba, mo ṣẹ̀ṣẹ̀ fẹ̀yìntì ni. Tọ́n bá ti ní program ọjọ́ June 23rd tó jẹ́ ọjọ́ tí wọ́n yà sọ́tọ̀ ní káàkiri àgbáyé tó ń pè ní International Widow's Day. Àwọn opó yẹn wọn ò pọ̀ nígbà tán bẹ̀rẹ̀, but ká tó mọ̀, èmi náà ti máa mọ̀ pé ọmọ èèyàn kan ọkọ ẹ̀ kú, màá ní ó yá lọ síbi báyìí báyìí. Àti ìpàdé àdúrà wọ́n máa ṣe, wọ́n á fi ọ̀rọ̀ ìtùnú bá yín sọ̀rọ̀. Bó ṣe di nìyẹn tó di pé Ó wá di nǹkan tó jẹ́ pé àwọn opó yẹn wọ́n wá, mi ì mọ̀ bí n ṣe máa fi 40,000, over 40,000 of them. Program kan tá a ṣe ní Onígbàgbọ́, abúlé Onígbàgbọ́, hall kan wà ńbẹ̀. Ìgbà tí mo rí èrò yẹn, ẹ̀rù bà èmi gan, èrò kún gbogbo hall yẹn, wọ́n tún jókòó síta. Ah! Mo ní Ọlọ́run máa bá wa ṣe iṣẹ́ yìí o. Èmi, nǹkan tẹ́mi kàn mọ̀ ni pé àwọn opó yìí, nípasẹ̀ nǹkan tí à ń ṣe ní foundation yìí, bí ìtùnú ló jẹ́ fún àwọn opó yẹn. Gbogbo wọn kan yàtọ̀ sí pé bóyá ìgbà kan wọ́n empower wọn, wọ́n kọ́ṣẹ́ beading, ìgbà kan wọ́n kọ́ṣẹ́ gèlè wíwé, makeup. So a máa ń gbà wọ́n níyànjú ni pé nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, ẹ gbọ́dọ̀ continue pẹ̀lú ìgbé ayé yín, àwọn ọmọ ò gbọ́dọ̀ jìyà. Ibi tí mò ń sọ̀rọ̀ yìí, opó ló tọ́ mi, kí màmá mi tó bí mi ni bàbá mi fàyè sílẹ̀. Mo máa ń fi ara mi ṣe àpèjúwe fún wọn pé èmi lẹ̀ ń wò yìí. Màmá mi ní oyún mi ni bàbá mi kú. Èmi ni mo dẹ̀ dúró tí mò ń bá yín sọ̀rọ̀, kán lè mọ̀ pé kò ń ṣe òpin ayé. Nǹkan tó dé, ó dé, kò ń ṣe nǹkan ìdùnnú, ṣùgbọ́n a fẹ́ kí àwọn opó kan túra ká. Wọ́n wá rí i pé wọ́n máa tú ọ̀já wọn sán, wọ́n á wá tẹpá mọ́ṣẹ́, wọ́n á ní èrò rere tó ń pè ní positive mind. Wọ́n á dẹ̀ ní ọpẹ́, ọkàn ọpẹ́. Èmi máa ń sọ pé ọkàn ọpẹ́ lèèyàn máa fi ń gba oore lọ́wọ́ Ọlọ́run. And inú mi dùn pé lénìí tá a wá síbí, wọ́n jó, wọ́n jẹun. Ah, Ọlọ́run á bá mi di olórí mú o. Ẹ̀mí olórí á gùn. Gbogbo nǹkan rere tí olórí ń fẹ́, Ọlọ́run máa ṣe fún olórí. Àwọn opó yẹn náà, wọ́n á máa ṣe rere lójú olórí because iṣẹ́ ni olórí ń ṣe. Ìgbà tí mo ti retire sí, ìgbà tí mo wà níbi iṣẹ́, ìgbà míì mo lè má ráyè, ìgbà míì máa sáré wá, ṣùgbọ́n every time tó máa ń ṣe nǹkan tí n bá dé tí mo rí àwọn opó yẹn, wọ́n á wọ aṣọ, ẹ ti rí pé wọ́n encourage wọn, inú wọn ń dùn, wọ́n rí ibi tán lè wà, wọ́n ti lè sọ ẹ̀dùn ọkàn wọn. A dẹ̀ máa fi àdúrà ràn wọ́n lọ́wọ́. Èmi náà mò ń gbàdúrà fún wọn. Mo kàn fẹ́ bẹ̀bẹ̀ ni àwọn tó bá ń gbọ́ wa, ẹ jọ̀ọ́, tá bá ń ṣe nǹkan tá fẹ́ ìrànlọ́wọ́, kán tì wá lẹ́yìn, kán ràn wá lọ́wọ́. Because kò sí obìnrin kankan tó rò pé ọkọ òun máa kú lójijì. Tó bá dẹ̀ ti dé, ó dàbí orin tán kọ nígbà tí ẹ pé, ẹ má bínú, mo máa sọ Quincy Jones tó ní "We are the world, we are the we pé tán kọrin pé ká máa ranra wa lọ́wọ́. Mi ì fẹ́ kọrin ẹ̀ torí orin òyìnbó ni. So mo fẹ́ rọ àwọn èèyàn tó máa ń gbọ́ wa, Serendipity House Widows Foundation, a wà ní Maryland, níbi bus stop Maryland, ní ẹ̀gbẹ́ Seventh Day Adventist Church. The office yẹn dẹ̀, ilé iṣẹ́ yẹn ó wà ní ṣíṣí. Kò sígbà tó wá débi tán ò ní rí èèyàn. Website wà ńbẹ̀. Kán jọ̀ọ́, kán tì wá lẹ́yìn, kán tì wá lẹ́yìn torí àwọn ọmọ tí opó bí náà, wọ́n ní ọjọ́ ọ̀la wọn, a fẹ́ kó dáa. Tọ́jọ́ ọ̀la àwọn ọmọ yìí bá dáa, ọkàn àwọn opó yẹn náà máa balẹ̀. Àwọn ọmọ yẹn náà ò ní wẹ̀yìn kán máa wò pé ká pé bàbá wa ò kú, kò ní rí báyìí fún wọn. So a dúpẹ́ pé ibi tí Ọlọ́run ràn wá lọ́wọ́ dé, a dẹ̀ ń bẹ àwọn èèyàn tó ń gbọ́ wa pé kán nawọ́ ìrànlọ́wọ́ sí àwọn opó yìí náà. Ẹ̀yin tẹ́ dẹ̀ ń bá wa gbé e lórí afẹ́fẹ́, a dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣé, iléeṣẹ́ yín ò ní jóná o. Mo dẹ̀ mọ̀ pé ìta bá máa ṣe ti ọdún tó ń bọ̀, ìkan tiẹ̀ ń bọ̀ ní December, a máa ń kó wọn lẹ́nu jọ. Mo dẹ̀ mọ̀ pé àwọn èèyàn máa dìde sí wọn láti ràn wá lọ́wọ́ kí àwọn opó yìí lè máa dùn. Wọ́n gbé ilé nísìnyí, wọ́n gbé foodstuff lọ, wọ́n gba envelope kéékèèké, kò sí bó ṣe lè kéré tó láyé tá wà yìí, inú wọn dùn. Bó ṣe owó mọ́tò ni wọ́n á fi wọ̀. So a fẹ́ pàrọwà pé káwọn èèyàn túbọ̀ support wa, kán jọ̀ọ́, kán má fi dá wa nìkan o. A dúpẹ́ níbi tọ́lọ́run bá wa ṣe é dé, ṣùgbọ́n a mọ̀ pé àwọn èèyàn tó ń gbọ́ wa náà, wọ́n á gbárùkù tì wá, wọ́n á dẹ̀, àwọn náà, ẹni tó bá ṣe dáadáa fún opó, Ọlọ́run mọ bó ṣe ń san fún un. Kò sí ni ẹni tó bá nawọ́ ìrànlọ́wọ́ sí opó, ọ̀nà ìyanu lọ́lọ́run máa fi san fún un padà. Nítorí náà, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin media journalist o, tẹ́ ẹ̀ ń publicize wa. Ẹ ṣé gan ni o. Ìwòyí ọdún tó ń bọ̀ o, lágbára Ọlọ́run, inú àwọn opó yẹn á túbọ̀ dùn sí o. Wọn ò dẹ̀ ní kábàámọ̀. Ẹ ṣé gan ni.
Orúkọ mi ni Ìyáàfin Ayọ̀yẹ́misí Jayéọlá. Ó dàbí pé iṣẹ́ tí orí rán mi náà níṣẹ́ ká máa tọ́jú àwọn opó. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láti 30 ọdún sẹ́yìn pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run Àti ìrànlọ́wọ́ gbogbo àwọn tó tì mí lẹ́yìn. Mo ní àwọn ọ̀rẹ́ tí wọ́n ń fi ayé wọn náà sìn fún iṣẹ́ tí mò ń ṣe. Ọlọ́run ló kọ́kọ́ rán wa níṣẹ́ yìí nínú Bible, James 1:27, wípé ká wá àwọn opó lọ, ká tù wọ́n nínú, ká tọ́jú wọn. Ó níyẹn ní ẹ̀sìn tó dáa jù láyé yìí. Ọkọ tèmi ló jẹ́ kémi mọ̀ yẹn o. Ìlànà tó gbé sílẹ̀ nìyẹn nígbà tá a bẹ̀rẹ̀, wípé opó ò gbọdọ̀ wá sí ọ̀dọ̀ wa kó má rí oúnjẹ jẹ àbí mú lọ́lé. Ó ní ká sanwó rẹ́ǹtì wọn tá a bá ní, ká sanwó school àwọn ọmọ wọn. Ó ṣe gbogbo yẹn kó tó lọ. 17 years ago tó lọ yẹn, ó dàbí ìgbà tí kò ní ṣeé ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn ọ̀rẹ́ tí mo ní tí wọ́n fi mí sílẹ̀ ní 17, 18 years ago pé wọ́n jẹ́ kí n dárìn. Mo dúpẹ́ wípé mi ò lówó torí dádì ò fowó lẹ̀ débi tí máa ní mo fẹ́ lọ mú owó tí máa fi ṣe iṣẹ́ àwọn opó. Àwọn 28 widows la ní gbà yẹn, 28 widows. Lénìí they are over 40,000 ní Nàìjíríà, ní Nàìjíríà ní gbogbo states. Láti last week la ti ń fowó ránṣẹ́ sí states kán fi ṣe nǹkan kan fún àwọn widows wọn tó wà níbẹ̀. Ibi tí widows bá jẹ́ 12, ibi tán jẹ́ 40, 50, ó ní iye tá a fi ránṣẹ́ wípé lénìí o, kán fi ra nǹkan kan fúnra wọn. Ọlọ́run jẹ́ kó ṣeé ṣe. Kì í ṣe gbogbo state la ti cover torí iye tí n bá ní náà ni mo máa fi ránṣẹ́ bọ̀. Mo dúpẹ́ fún àwọn tó dúró tì wá. N tá a ṣe lénìí, owó tó bá lọ ó pọ̀ jù. Ṣùgbọ́n gbogbo ohun tó important nínú tá a ṣe lénìí ni pé ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti àwọn tó ń sọ wípé olórí èló lo need, jẹ́ ká fi iye báyìí ránṣẹ́ sí ẹ. Àwọn tó fóúnjẹ ránṣẹ́, àwọn tó fowó ránṣẹ́. And a dúpẹ́ wípé a plan tèmi fún 500 widows. A dúpẹ́ pé ó dẹ̀ rí bẹ́ẹ̀. Gbogbo opó tó wá síbí lénìí, yàtọ̀ sí Christmas tá a ṣe kọjá, gbogbo opó tó wá síbí lénìí ni wọ́n róúnjẹ jẹ. Ẹ̀yin náà rí gbogbo ètò tá a ṣe ní field yẹn lẹ́ẹ̀kan tó jẹ́ kí ara wọn yá, tínú wọn dùn pẹ̀lú ara wọn. A dẹ̀ fún àwọn tí wọ́n ràn wá lọ́wọ́ ní award náà. Àwọn tó ráàyè wá, wọ́n wá. A ti fún àwọn kan láwards rí. Àwọn kan náà wọ́n deserve ẹ̀. Níparí gbogbo ohun gbogbo, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A fẹ́ kí àwọn èèyàn máa di opó o, a fẹ́ rárá o. Ṣùgbọ́n ojoojúmọ́ ni rẹ́kọ̀dù yẹn àti nọ́mbà yẹn ló ń lọ sókè sí. Kì í ṣe ẹjọ́ àwọn náà. Oríṣiríṣi nǹkan ló lè fa kí èèyàn di opó. A gbàdúrà ẹ̀, ṣùgbọ́n ó ń ṣẹlẹ̀ ní widow center wa níbí. Ọ̀sọ̀ọ̀sẹ̀ là ń rí widow tuntun tó wá ń wá sọ́dọ̀ wa pé òun fẹ́ register fún ìtọ́jú. Màá kọ́kọ́ sọ fún wọn pé àwọn ò lówó tá à ń fún èèyàn bí o. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ká jọ jẹun, á jọ jẹun. A fẹ́ kó pò kankan kó lọ bá ọkùnrin kan sùn níbì kan torí kó nídìí one derica of rice. Tó bá wá sí center ń bí, á rí gbà o. Torí gàrí, wọn gbọ́dọ̀ ní wọ́n lọ fẹ́rùn mọ́bì kan. Gàrí wà ní center, a ní food bank tí wọ́n lè ti gba nǹkan tí wọ́n bá fẹ́. Ṣùgbọ́n à ní owó tá a lè sọ pé ẹ gbà. Torí náà, a bẹ gbogbo ẹni tí Ọlọ́run fi sí lọ́kàn wípé kó tọ́jú opó, wípé kán kàn sí wa náà, kán kàn sí wa, káwọn náà ní orúkọ nọ́mbà ní center wa ń bí pé àwọn náà ń ṣe nǹkan kan fáwọn opó ní oṣooṣù. A bẹ̀ wọ́n, gbogbo ẹni tọ́lọ́run bá ràn lọ́wọ́ kó ṣe yẹn fún wa. Tẹ́ ẹ bá ráwọn opó tó wà ńbẹ̀ yẹn lénìí, ẹ rí wípé torí n tá a fẹ́ fún wọn, ṣé ẹ rí pé ẹrù tá a fẹ́ fún wọn kò kárí ni wọ́n ṣe takú pé àwọn ò ní lọ. Kí la ṣe wá fẹ́ ṣe? Kí la ṣe fẹ́ ṣe? A wá dá ọgbọ́n wípé kán fún àwọn kan níyẹn. Tó bá dijọ́ meeting wa tó ń bọ̀, à á ti ní enough oúnjẹ tá a máa pín fún àwọn yòókù. We are talking about packing food for 320 widows by our next meeting. Ọlọ́run ní kó ràn wá lọ́wọ́. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni tí ó support wa. Mo dúpẹ́ lọ́wọ́ Vice Chairman Foundation tá a jọ bẹ̀rẹ̀, Lady Tutu Ọ̀ṣọ́sànyà, Lady Kẹ́hìndé Ayọ̀ Àríyọ̀. Àwọn ọ̀rẹ́ mi láti 40 years, wọ́n dúró tì mí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwọn kan ti lọ, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mi nìkan mi ò ṣe oúnjẹ lénìí, mo dájẹ́.
Mi ò plan gbogbo kinní, ó jẹ́ mi nìkan ní orí field. Look at that field. My father came and said, àwọn aráabí pọ̀ ju bó ṣe ń rí nìyẹn, á dínkù ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ 1,000, 2,000 là ń host, á dínkù tó wọn tútù, 1,000, 2,000 là ń host tẹ́lẹ̀, á dínkù ní, á dínkù ní, because ìrànlọ́wọ́ ò fi bẹ́ẹ̀ wọlé, a dẹ̀ fẹ́ ìrànlọ́wọ́. Ṣe rí tí èèyàn 500 lénìí bá sọ pé lóṣooṣù àwọn máa fún wa ní iye kan láti fún àwọn widows ní nǹkan, inú wa máa dùn torí pé opó ò ní sí ní títì mọ́. Shelter wa ti ralẹ̀ 1 acre sí Mòwe, a lè kọ́, àfi táwọn kan bá jáde wípé ibi tẹ́ ẹ ralẹ̀ sí yẹn o, ẹ yẹ ẹ jẹ́ ká bá yín kọ́. We are praying for that. Ọlọ́run jẹ́ ó ṣẹlẹ̀, Ọlọ́run á dẹ̀ ràn wá lọ́wọ́. Then ká máa lọ visit àwọn widows káàkiri tọkọ wọn ṣẹ̀ṣẹ̀ kú, tí wọ́n wà nínú àìsàn. A nídìí bọ́ọ̀sì o, a nídìí bọ́ọ̀sì tó máa gba bíi 30 people tá a máa kóra wa lọ báyìí, tá a máa lọ jẹ́ kí àwọn opó yẹn mọ̀ wípé kì í ṣàwọn nìkan. Kọ́lọ́run ràn wá lọ́wọ́. Opó máa ń tọrọ ni, àwa center à ń tọrọ láti tọ́jú gbogbo àwọn opó tó wà ní community wa. Nǹkan tí mo ní tí mo lè sọ ní àkókò yìí nìyẹn. Kọ́lọ́run ràn wá lọ́wọ́. Ẹ ṣé o, Yorùbá TV,